Tí àṣẹ kan bá lè ṣe mí mọ́nú ìyá mi fódìdí ọdún 2 àti oṣù 2, tá dẹ̀ bí mi pẹ̀lú àmì tí wọ́n ní àti ìdòdélé ayé ní àmì mi. Tí èèyàn kan bá nàka kan sí 19 tó kù ló máa jẹ́. Lágbára Ọlọ́run. Ẹ ní jẹ́ òkú àná.
Àmín Jésù.
A máa gbọ́ ohùn yín títí láéláé.
Àmín Jésù.
Lágbára tọlọ́run. Dùrù ọ̀run ti wà nínú ohùn yín. Because téèyàn bá ń kọrin tí ò bá sí dùrù ọ̀run nínú ohùn ẹ̀, ayé ò ní gbọ́. Ayé ò wá ní yọ dùrù yẹn kúrò.
Àmín Jésù.
Afọ̀yàyà fanimọ́ra láti bà tẹni jẹ́. Ọlọ́run máa pín yín níyà pẹ̀lú wọn.
Àmín Jésù.
Ẹ tí ìdókè ẹ̀ṣẹ̀ kà lórí àkàbà yẹn. Alẹ́ ẹ̀ dẹ̀ gòkè.
Àmín Jésù.
Ẹ ní ṣòkò.
Àmín Jésù.
Ẹ dẹ̀ ní wọ́ọ̀kù.
Àmín Jésù.
Gbogbo àwọn ẹrù ògo tẹ́ ẹ wá ń kó kiri. Ìyàwó yín ẹrù ògo ni, ọmọ yín ẹrù ògo, àwọn tó ń bá yín ṣiṣẹ́ ẹrù ògo wọn ò ní dànù lójú ẹ̀mí.
Àmín Jésù.
Honestly, I really appreciate you.
My pleasure.
Because àwọn olórin kan wà bí Aláyọ̀ tí wọ́n tó ní orúkọ díẹ̀ ju Aláyọ̀ lọ. I could remember pé mo ti pè wọ́n rí. Tó pè mí jẹ́ ẹni tó simple tí ò mọ ayé le. Mo dẹ̀ máa rí gbogbo nǹkan simple. Wọ́n wá, nígbà tí mo wá pè wọ́n, wọ́n wá rán manager wọn sí mi pé àwọn ò lè lọ play Fẹ́rí Tósìn. But I never mind. Mo fi ṣe sùn mo para nítorí wọ́n mọ̀ pé mi ì tí ì lówó tí mo máa ná fún wọn. But ní alẹ́ ẹjọ́ tí a ríra yẹn gangan, ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé manager wọn wá bi mí pé, "Ìyá Ẹ̀rí Tósìn, ìjọ́ wo la máa wá play church yín?" Mo ní kò sí àyè yín mọ́. Mo ní kò sáyè yín mọ́. Gbogbo ibi tí ẹ bá dé láyé láyé yín máa máa wà.
Àmín Jésù.
Bí òjò bá ti ń bọ̀ láti òkè, ilẹ̀ ló máa ń lé. Tó bá ti lélẹ̀ tán ló máa ń lé àgbàrá. Àgbàrá máa ń lé kòtò. Olórí ogun ayé yín á wọ kòtò ayé.
Àmín Jésù.
Lágbára tọlọ́run. Kẹ́ẹ̀kan di máìkì mú kẹ́ ṣe làlálàlálá. Wọ́n á fi bílíọ̀nù kó jẹ.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Thank you. I appreciate you. I like you. I love you. Don't let me say I love you because I thinking about what I'm doing. Oh no. I like you as a brother. Yes, mo lè like you.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ẹ ṣeun tẹ́ gbà wá sọ́dọ̀.
Ẹ̀yin ẹ ṣé.
Tẹ́ dẹ̀ lè pè wá jáde torí pé àwọn àgbà sọ pé ẹni tó bá jẹ sàárà kò sáré tó sí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí tó mọ́ ni lójú.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ mo sọ pé èní náà pé ó tight sí pé but a sì ní program méjì ní ọ̀dọ̀ máa débí.
Bẹ́ẹ̀ that you will come.
Ọlọ́run dẹ̀ fún wa lóore ọ̀fẹ́. Tá bá la fẹ́ débí náà, tọ́lọ́run ò jẹ́ ká lè dé ńkọ́?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, ó dẹ̀ jẹ́ ká débí náà láyọ̀ àtàlàáfíà.
Amen.
A dẹ̀ ti mọ́ra náà nìyẹn. Mo dẹ̀ mọ̀ wípé àwọn nǹkan rere, nǹkan rere ló máa ti máa jáde.
Amen.
Bọ́lọ́run ṣe wà láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, 2024 ire ló máa mú wá.
Amen.
Ẹ ti kóre dání, gbogbo ire tẹ mú sọ́wọ́ kò ní bọ́ sọnù.
Amen.
Gbogbo ire tẹ mú sọ́wọ́ kò ní jábọ́.
Amen.
Gbogbo ire tó wá ń bọ̀ yìí á tó yín lọ́wọ́.
Amen.
2024, ire ayọ̀, ibi tẹ́ ò rògbòn oore sí, ibi tẹ́ ò tiẹ̀ fọkàn sí àánú pé ìrànlọ́wọ́ lè dìde. Kò sí bó ṣe lè wù kó rí o. Ogun á pọ̀ nítorí ògo téèyàn gbé dání.
Ogun yẹn.
Wọ́n bá dẹ̀ ti rí pé eléyìí, nǹkan tó ní yìí, ó ní nǹkan kan. Wọ́n bá ti lè jẹ́ kó dókè yẹn wá bá wa yẹn, wọ́n máa fẹ́ fi nítorí títí ẹ̀ láti rubbish wa. Wọ́n máa wá ti àwọn kan. Kò ṣe gbogbo àwọn tó ń bá yàn jà yẹn ló jẹ́ pé àwọn gangan náà níjà.
You get it.
Ṣùgbọ́n àwọn kan máa ń plan tán pé ẹ lọ, ẹ lọ tọ̀, kò ní dákẹ́.
Exactly.
Aláyọ̀ yẹn ó kúrú, ẹ lọ tọ̀, tẹ́ bá ti lọ tọ̀, kò ní dákẹ́. Wọ́n á mọ̀ mọ̀ torí pé wọn ò fẹ́ kí èèyàn mì bá wọn lókè yẹn ni. Gbogbo ẹni tó wà lókè tó sọ pé ò ní dókè, Ọlọ́run á já wọn bọ́.
Àmín Jésù.
Ẹ dókè, ẹ jẹun pẹ́ níbẹ̀, ẹ̀mí á gùn.
Àmín, àmín.
Gbogbo àwọn tó wá jẹ́ ọmọ fún yín nínú ìjọ, ládùúgbò, níbikíbi, Ọlọ́run ò ní jẹ́ kí kankan yọ sọnù.
Amen.
Ọlọ́run á pa wọ́n mọ́.
Amen.
Ẹ ṣeun, àṣẹ ṣàmọ́dún.
Amen.
Ẹgbẹ̀rún ọdún, a ó jọ jùmọ̀ máa ṣe rẹ̀.
Amen.
Jésù.
Amen. Ẹ̀yin máa wá, ẹ̀yin máa gbé yín wá because February 28th is my birthday.
Ah, 28, 28, 28.
Tẹ̀bá, that is tẹ̀bá ráyè.
Jẹ́ kí n wo, because mo máa travel ní January, but mo máa tún padà wálé.
Dà, ẹ bá mi gbé lọ sílé.
Ah, ẹ bá mi gbé sókè.
Ẹ gbé sókè káwọn.
Bọ̀dé bá mi.
Nǹkan mélòó ni, nǹkan kékeré, nǹkan kékeré.
Ẹ̀rí tó sì ṣe mí lálejò, mo borí ńlá. Ẹ̀rí tó sì ṣe mí lálejò, mo borí ọdún. Orí parí ọdún o, orí ọdún tuntun. Gbogbo ẹni tó ń wò mí náà, ètò kò kọ́dún ìkó parí láàárín wákàtí ìwọ náà wà pẹ̀lú. Ọdún tuntun a lè fẹ́ wọ̀ yìí, ayọ̀ ló máa fi wọnú ẹ̀. Ayọ̀ ló máa fi wọnú ẹ̀. O ò ní sọ ògo nù. O ò ní sọ ògo nù. O ò ní sọ ògo nù. Bó ti wù kí ogun le tó, bó ti wù kí ìjì le tó, tí bàtà bá ti ró láàró jù, ó máa ya ni. Ó ti fẹ́ ya ni. Ògo 2024 yìí tó ń bọ̀ yìí ti ẹni. Mo dúpẹ́, ẹ ṣeun o. Ojú òní ti ẹ kú àpọ́nlé, ẹ kú àpọ́nlé, ẹ kú àpọ́nlé. Mo mọ̀ lóore.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Thanks a million, I really
You can call us on 0080597807 for your event coverage. Thanks.